Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yẹn, mi ní nọ́mbà Sister Tóyìn gan. Mo lọ send message wọn nínú inbox pé èmi ò tiẹ̀ mọ̀ pé orúkọ bọ̀bọ́ yẹn nìyẹn. Ṣé gbogbo yín ń gbọ́ mi o? Wọ́n ní nìkan competition. Ah, èmi dẹ̀ wá wá àti pé kí sọ́fà Tóyìn pé kó wà tà láti pé tó bá competition, kó tètè jẹ́ kí n mọ̀ o, so that màá lè ní kí lọ́ọ̀yà mi lẹ́kọ̀ọ́ kó lọ dúró fún àǹtí Tóyìn. Mo wá rán ọ̀rẹ́ mi kan pé kó bá pé mo ti inbox àǹtí Tóyìn, kò lọ, ipe kan ní kó pè mí. Àǹtí Tóyìn kan gan ó pe Gùrẹ́sì pé ṣé kò ṣe pé wọ́n fẹ́ lu jìbìtì fóun, pé BJ ní kọ́ pò òun, pé wáyé tí mo ṣe rán Gùrẹ́sì. Wọ́n ṣáà pè mí bí ṣe sọ pé Sister Tóyìn, ẹnìkan competition, èpè burúkú lọ́gbẹ́ bọ̀bọ̀ ìṣe náà. Wá sọ pé olórí burúkú yìí ni. So èmi àti wọ́n sọ̀rọ̀, but wọ́n ti wà ń bí sìn, máa jẹ́ kó sọ̀rọ̀ fúnra wọn. But God's protection yẹn sọ tí ń tán. Sister Tóyìn, hold on o.
So bó ṣe wá sọ, ó lóun máa gbé Tóyìn. Mo ṣáà máa bá ń bẹ̀bẹ̀, mò ń bá Tóyìn bẹ̀bẹ̀ láti June, July. Màmá ní wáyé tó fẹ́ gbé Tóyìn, pé owó tó fẹ́ fi gbé Tóyìn lọ fi jẹ.
Ok, God's protection, ṣe wọ́n pé mo ní question kan fún yín?
Ok wọn ẹ kàn wọ.
Ẹlẹ́tì mọ̀ pé bọ̀bọ̀ yìí máa ń ṣerú wà báyìí, why tẹ ṣe dákẹ́ tẹ́ ẹ ti tú àṣírí ẹ̀ síta? Why? Because tó wẹ́ pé ẹ ti tú àṣírí ẹ̀ síta, many people will not fall victim.
Ẹni sùúrù ṣẹ́ni. Tí n bá dákẹ́, àwọn nǹkan kan tí mo mọ̀ nípa Prime Boy, kì í ṣe torí anybody mo ṣe wọbẹ̀, kì í ṣe torí anybody mo ṣe call me, torí Prime Boy mo ṣe call me sọ́dọ̀ ẹ̀. Mo sọ fún Madam Comfy, mo ní má ní, mo ní mo réyàn kan, mo ní ó mà bá Prime Boy ṣe gbàṣàwò, mo ní ẹ bá mi wò ó, ṣe anti justice ni. Kò sí anybody tó sì mọ̀ ń gbà yẹn, anybody ò tí ì mọ̀ ń gbà yẹn, ẹ̀tọ́ àwọn èèyàn ò tí ì mọ̀, but èmi ti ń dictate nígbà tèmi ti ń rí lọ́dọ̀ lẹ́ǹṣì. Ẹ ti understand? Including even though Owó Ní Kókó, oníbọ̀wọ̀ kan lórí platform Black App pé wọ́n pè ní Owó Ní Kókó. Ṣe rí ọjọ́ tèmi ti lọ bíbẹ̀, tèmi ti lọ sí ọ̀dọ̀ Owó Ní Kókó, tí mo ti lọ bá Owó Ní Kókó pé dáadáa ni kó o máa ṣe torí ọjọ́ ọ̀la, o lè ní orí burúkú ló wà lórí ẹ, kó jẹ́ pé oríire ló wà lórí ẹ. Ẹ ti understand? Kó wá padà ṣàṣeyọrí. Mo ní ṣé o mọ̀ pé kò sẹ́ni tá a dìbò fún ìgbà tó bá ti ba àárọ̀ ẹ jẹ́ báyìí? Olówó Ní Kókó fi kúrò bẹ́ẹ̀. Ṣé ẹ rí lẹ́ǹṣì before lẹ́ǹṣì ara wa ni. Ìgbà tó yá, lẹ́ǹṣì gbowó. Àbàtì olórí burúkú tó wà bíbẹ̀ lẹ́ka, àbàtì gbowó. Olòṣì, olòṣì tí ẹ nìyẹn, olòṣì aláyé bàjẹ́ nìyẹn, olè ní.
Wait, sorry, Abati collected money from PS.
Àbàtì collected money from so many people. You just ẹ ṣàgbàgbé nípa ti àbàtì yẹn. Olórí ibú nìyẹn. Ìyẹn ti korí ibú wá látọ̀run, kò lè ṣoríire mọ́. Ẹ ti understand? So nípa ti Tóyìn, ó send message yẹn gbogbo ẹ̀ pátápátá, torí téèyàn bá ti send message sí mi, torí àkóbá àdábà bá bí àlà, èmi máa ń mo ní nǹkan kan tèmi fúnra mi customize orí fóònù mi tẹ́ pé mo máa forward ẹ̀ lọ́bẹ̀. Ẹ ti understand?
Ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná, mo fẹ́ béèrè kankan. Kí ló sọ pé ó dé tí ọmọ Success fi send passport ẹ̀ sí? Ẹ bá wa clear bẹ́ẹ̀ yẹn.
Ó lóun lòun, ẹ mọ̀ pé táìgbà tó sì ń fáwọn ọmọ Success lówó yẹn, ẹ pé kán máa fún yín lówó, kẹ́yìn náà máa wà gallant, ẹ pé kò sí nǹkan tẹ́ ẹ̀ ní máa sọ fún wọn, ṣe mọ̀.
But why sending a passport? Ṣó fẹ́ bá gba visa ni àbó fẹ́ bá ṣe?
According to, there was a day tó sọ fún mi pé òun fẹ́ mú ọmọ Success travel out lọ sí ìsínà London àbí kìnnì kan, ó ṣàdárúkọ.
Ah! Ṣẹ̀gbọ́n wọn náà ló kọ́kọ́ send passport sọmọ Success.
So passport ọmọ Success yẹn, ó wà lọ́wọ́ mi, kẹ́ ẹ bá mọ̀ pé mi ò parọ́.
Ẹ wo bọ̀bọ̀ yìí, ẹ wo orí burúkú tí bọ̀bọ̀ yìí ń ṣe. Ṣó jẹ́ kó mú passport oní passport kó fún ẹlòmíì? Ṣé ẹ̀yin God protection, ṣé ẹ̀yin wá pé ọmọ Success tẹ sọ fún ipe nǹkan báyìí báyìí wà lọ́wọ́ yín?
Ikú ò ní pa yín. Ìgbà tí ọmọ Success ṣẹ̀wọ̀n ló ṣẹ̀ send yẹn sí mi. Ẹ understand? Ìgbà tó ṣẹ̀wọ̀n ló ṣẹ̀ send yẹn sí mi. Ìgbà tó ọmọ Success dẹ̀ ń tẹ̀lé, tẹ́ bá rí pé ọmọ Success, àwọn tó bá wà lórí app, wọ́n á rí pé mi àtọmọ Success ti wá padà close gan. Èmi sọ fún ọmọ Success, mo ní nǹkan tójú ẹ bá ti rí lẹ́yìn ẹni bá ti tó ń ṣe bíbà, mo ní ẹni tó bá ti mọ̀ pé àwọn tètè yẹra fún kúrò lọ́dọ̀ ẹ, má bá mi sọ̀rọ̀ àwọn anybody mọ́, já face justice. Mo dẹ̀ like ẹ̀, ó gbọ́ràn sí mi lẹ́nu, òun tẹ̀lé àwọn rubbish. Ẹ máa wú lady kan báyìí tó ń pè ní Very Wicked Lady lórí app yìí, olórí ibú, ọmọ òfò, ọmọ olè, ọmọ olórí burúkú tó ti bú, ó ti bú yín náà rí. Olórí burúkú lọmọ yẹn, ó ti gbowó. Olórí ibú ẹ̀ gbowó, owó iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe.
Bàbá dẹ̀ ló ń support tẹ́lẹ̀.
Búyàn. Bàbá dẹ̀ ló ń support tẹ́lẹ̀. Onígẹ̀ kan náà, Àyànfẹ́, ìyẹn lèmi wá fún last, tó lọ ń sọ káàkiri, tó ní pé bàbá akọrin, òun wòlíì.
Ẹ ti understand? Ó ní bàbá akọrin, òun wòlíì, ìyẹn náà gbowó. Kemcard ni mo tiẹ̀ wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé Kemcard, upon the whole 2.5 million tó fún Kemcard, ṣé wóróbo tó yẹ kí Kemcard lọ já sínú ṣọ́ọ̀bù ẹ̀ tó fi wá ń bú bàbá olórí burúkú?
Ẹ dúró, mo fẹ́ bi yín kọ̀kọ̀ sísì mi. Kí tó jẹ́ pé gbogbo nǹkan yìí lẹ́yìn mọ̀, báwo lẹ ṣe ṣe pẹ̀lú ẹ̀? Kò yé mi o, because.
Mummy, DSS stuff ni mo lo DSS wọlé sí lára ni.
Kí lẹ mean by DSS?
Tán bá ti rán DSS sínú ayé èèyàn, anything, anything ló lè ṣe. Ó lè bímọ gan fẹ́ nìyẹn, ó lè ṣe anything sẹ́nìyẹn. Ẹ ti understand? Mo lè fi wò wọlé fún lára. So I have to collected money from him to have his evidence to claim that he was the one that sent me the money, láti jẹ́ kó mọ̀ pé òun lòun fún mi ní owó yẹn. Ok, tí mi ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, báwo mo ṣe fẹ́ mọ ti Prime Boy tó ń sọ fún mi pé Prime Boy ti jẹ́wọ́ fún wọn?
Ah.
Ẹ ti understand?
Ó jẹ́wọ́ kí ni? Kí ló sọ pé Prime Boy sọ fóun?
Wọ́n ní Prime Boy ti jẹ́wọ́ fún wọn pé òun bá Mohbad jà.
Ah.
Ó ti yé yín. Wọ́n ní ẹ mọ̀ pé ó pẹ́.
Even tí Mohbad ò jà, ẹ jẹ́ kí n sáré bọ́ọ̀sì bọ́ọ̀bù yín bẹ̀yẹn. Ṣé gbogbo yín rántí ijọ́ kan pé mo bọ́ta? Ṣé rántí tí mò ń gbèjà Spending? Ṣé rántí?
Mm.
Ah. Ṣọjọ́ ọ̀rọ̀ lọ́jọ́ ìṣá.
Ẹ MHM, stop it. 2.5 million ní kinní gbà, àfi tí ò bá tí ì fún ló bọ̀, ó ti gbà, 2.5 ló fún.
Do you have the evidence of that one?
No, she even confirmed it by herself. She confirmed it. Kenkad confirmed it. Ó sọ náà, ó sọ lórí platform Aries. Ó ní tòun ò bá gba 2.5 million yẹn, ẹ pé Comfy kẹ.
Ah.
Comfy wà bẹ́ẹ̀.
Mo hope pé ṣé rí Ah, nǹkan kan sọ sí mi lórí nsìn.
Million yẹn.
God's protection. But
Ṣé mo pé barrister tí ò ní ṣe ń bá ẹ dúró, ṣé mo pé bọ̀bọ̀ yìí, ìjọ tí mo bọ́ta tí mo wá sọ̀rọ̀ Spending, tí mo wá sọ̀rọ̀ Prime Boy náà, ṣé mo pé mo gbọ́ nǹkan kan? Ah, bọ̀bọ̀ yìí ó lọ fún, ó fún Spending lówó.
Ó fún Prime.
Ó fún Prime Boy náà lówó. Ọ̀nà òun ló wá ń sọ nǹkan ẹni sùúrù, ọ̀nà òun ló ń sọ pé kó sọ̀rọ̀ báyìí, kó sọ̀rọ̀ báyìí, àbí mo parọ́?
Ó ní. No, ẹ parọ́, ẹ parọ́, ẹ parọ́.
Jesus Christ.
Ẹ parọ́. So Prime Boy.
Ìkọ́ra yẹn, tẹ bá lọ wo ṣó tí mo ṣe ń jọ yẹn, èyí pé mò ń tẹnu mọ́ pé ẹni yìí wà kẹ́. Oh Jesus, oh my God, mi ìfẹ́ believe o, tí ò bá ṣe pé sọ́nsìnsìn.
So nígbà tí ò bá ṣe, nígbà ṣe rí i pé tí n bá jáde nígbà míì sórí platform oní platform mi, tí n bá máa ṣe é pè fún kẹpọnlization, èmi máa ń dúró tán fún ni pé àdàbí.
Àní wọ́n dìídì, mo dìídì gbọ́ from reliable source. Ìkanra yẹn mo fi jáde ń jọ yẹn pé wọ́n ní òun gangan ló máa sọ pé tó bá ti dé inquest, kó sọ báyìí, kó sọ. Oh Jesus Christ. Ẹ dẹ̀ pé mo tẹnu mọ́jọ́ yẹn pé I hope Prime Boy has not really fall sọ́wọ́ bọ̀bọ̀ yìí. Ó dẹ̀ bọ́ta, ó bú mi, bọ́ mo yìí má reserve àwọn nǹkan kan. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
So nígbà tí ó béèrè owó lọ́wọ́, nígbà tí Tóyìn tó máa send ti Tóyìn sí mi, èmi wá bá Tóyìn jà pé nígbà tó mọ̀ pé ó máa ṣe bí eléèpò ní sùúrù, wáì tó gba owó yẹn tó lọ ná, ó bá má ti ná.
Èèyàn lè nà sísì mi, owó mugun ni ẹ̀yin gan lọ́nà tí yìn àti Tóyìn ò ń ṣe, kò ń ṣe justice for Mohbad. Fine girl ọsí Sydney, ó máa nà. Kí lẹ̀ ń tọ́jú owó fún? Ẹgbẹ́ owó ẹ̀ ń tọ́jú ẹ̀.
Èmi mọ̀ọ́mọ̀ tọ́jú ẹ̀ nítorí ó fẹ́ fún mi ní 200,000. So èmi wá fẹ́ plumb gbogbo ẹ̀, kí n kó gbogbo ẹ̀ sínú Access Bank bàbá ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí mo ti sọ fún.
Ókè, ẹ máa sọ lọ.
Ó yẹ kó ṣe sínú Access. So òun ló jẹ́ kí n bá àwọn tó yẹ pé wọ́n gbowó lọ́wọ́ ẹ̀jà, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jáde létà pé ẹ ìgbà tẹ́ ẹ mọ̀ pé kinní kan, pé kinní kan, pé ó yá, látijọ́ tó ti fún yín, èló lẹ fi sínú Access Bank bàbá? Kò sí. Wáyé tẹ́ ṣe wá ń sọ̀rọ̀ jáde báyìí, wáyé tẹ́ ṣe wá ń sọ̀rọ̀ nígbà tí iná wọ̀ mọ́? And according to bí màá yẹn ṣe sọ fún mi ná, ó lóun block wọn ni.
Pé ńgbà tán ń gbowó lọ́wọ́ òun, ẹ ti understand, ó lóun block wọn ni.
Ṣó sọ fún yín pé òun tó sì Tóyìn Pẹpẹrẹmpẹ ṣá? Ó sọ fún yín tó fẹ́ mú Tóyìn lọ mọ, tó lóun fẹ́ mú Tóyìn lọ mọ màmá òun? Ṣé ó sọ gbogbo yẹn fún yín? Olóyè burúkú ni bọ̀bọ̀ ìfẹ́.
No, kò sọ fún mi o. Nǹkan tó sọ fún mi ni pé Tóyìn fẹ́ toast òun.
Ṣé ti rí? Ṣé ti rí? Ó ní Tóyìn fẹ́ toast òun. A nírú àwọn ọkùnrin báyìí, olórí burúkú ni wọ́n.
Ó dẹ̀ máa ń pe Tóyìn ní abirùn.
Ó ń pe Tóyìn lábìrùn. Ṣé Tóyìn yẹn jọ abirùn? Òun gangan lábìrùn. Ṣé rí o, ó toast Tóyìn o, ó toast Tóyìn. Ó lóun fẹ́ mú Tóyìn lọ bá mummy òun. Tóyìn wá ní kó send owó mọ́tò. Ṣó sọ gbogbo yẹn fún yín ṣá?
Ah, kò sọ yẹn fún mi ò bọ̀ èmi rí ibi tí Tóyìn náà ti fẹ́ lọ gba owó. Ah, Tóyìn náà tún wá, Ọlọ́run ṣáà ṣàánú gbogbo wa. Tóyìn náà tún fẹ́ lọ gbowó lọ́wọ́
WhatsApp ló send sí ẹ ni.
Ẹ WhatsApp gbogbo ẹ̀ adẹ̀ ń kọ́. Ṣé rí Tóyìn náà tún fẹ́ lọ gbowó náà again, ẹ ti understand? Ṣé ó yẹ kí Tóyìn náà tún lọ máa price POS? Tóyìn náà tún wá lọ price.
Ìyá mi, ẹ tó bá tẹ wá owó mugu, ẹ jẹ́ ká gbé Tóyìn wọlé. Ẹ ó dàn gọ́sùn ẹ jẹ́ ká Tóyìn sọ̀rọ̀. Ó yá, àti Tóyìn, ẹ sọ̀rọ̀. Tóyìn pẹpẹ ọ̀pọ̀ èèyàn pẹpẹrẹ ń pè ṣé wàá ó máa.
Ṣé ó yẹ kí Tóyìn máa ná POS? At least Tóyìn ti jẹ̀fà 200,000. Ṣé kò yẹ kó lè fún ní POS ní ₦200 péré kí Tóyìn tún máa ná POS?
Sister Tóyìn, ó yá, over to you. Ẹ hold on, God's protection.
Àbíbùkì, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀. Mo ní kọ́ lọ jí yín nítorí.
Ọlọ́run Ọláìdé ló jí mi lọ. Mo ń wo show yín ni mo sùn lọ. I swear. Like, àwọn èèyàn ti pè mí lọ gan-an. Mo ìlàjú ni mo rí miss call. You can
Ẹ sọ bí mi àti yín ṣe bí bá ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ẹ sọ bó ṣe ṣẹlẹ̀ kọ́ má rò bí mò ń parọ́. Ṣe bí mo pè yín ni.
Quick one, ma. Ẹ jẹ́ kí n sọ́kọ́. Though I respect you so much, and that's the reason why I'm here.
Ọlọ́run á pọ́n yín lé.
I'm not here because of ẹni tó sọ̀rọ̀ tán yẹn. No.
Ẹ má jà o, ẹ má bára yín jà, ẹ jọ̀ọ́.
No, sis, ẹ máa gbọ́ mà. Nǹkan téèyàn bá ti jù lọ, èèyàn ti jù lọ mà, ṣe get? And if not for your platform, Ọlọ́run ọba ń gbọ́ kọ́ pè mí jù bẹ́ẹ̀ lọ, mi ní wá. Ó pè mí kí n lọ sórí platform mi, bọ́ ẹ̀ lè pè mí kí n má dá yín lóhùn.
Ọlọ́run á pọ́n yín gbogbo yín lé.
Wọ́n fẹ́ sọ ọ̀kankan ní àárọ̀ yìí. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí ọmọ yìí sọ ń bí báyìí òótọ́ ni, kí Ògún fi ẹ̀jẹ̀ mi wẹ̀.
Ẹ má ṣe pé.
Tó bá jẹ́ pé kò ń ṣe òótọ́, Ògún máa fi ẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀ láti orí yín dé ìsàlẹ̀. Ẹ ní jèrè. Kí Ọlọ́run má jẹ́ ń jèrè gbogbo nǹkan tí bá ní. Tó bá jẹ́ gbogbo nǹkan tọ́mọ yìí ń sọ tó ṣẹnu bẹ́lẹ̀bẹ́lẹ̀ tó ń sọ yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni.
Àǹtóyìn, ẹ má Àǹtóyìn.
Má ẹ dúró náà, ẹ dúró náà mà.
Ṣé àwọn pé tí n bá ń sọ̀rọ̀ báyìí, ṣé mọ̀ pé wọ́n á ní mo tún ti bẹ̀rẹ̀?
God's protection, God's protection, ẹ hold on. God's protection, ẹ hold on. Àti Tóyìn, please, Ọlọ́run á pọ́n yín lé.
Let's take it, let's take it.
Àti Tóyìn, ẹ hold on, ẹ hold on. Ṣé ẹ pé ẹ sọ statement kan sí ẹni ẹ pọ́n mi lé? Ẹ Ọlọ́run ò ní kò ní baṣọ pọ́n lé yín jẹ́. Ẹ má ṣépè. Ẹ ti ṣépè, but ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ẹjọ́ àfẹ́ jà. Bọ̀bọ́ yìí la fẹ́ shame. Me, it's not about all of you. I will stand for all of you any day, anytime. Nǹkan tó ṣẹlẹ̀, tó bá yẹ pé mi gan tí mi bá dúró re ni àná ṣe fèmí náà, ṣe bó sọ pé kó wá gba nọ́mbà tèmi náà. So please, ẹ má jà. Antóyìn, ẹ ṣàlàyé, please.
Sis, ó funny sí mi ni because when I hear all this nonsense talk, you can imagine ọ̀gá ara mi. Kéèyàn máa sọ pé èmi fẹ́ gbà, kí ló ń jẹ́ POS? Ṣé mi ṣe POS? Ṣé mo tiẹ̀ débẹ̀ rí? Èmi. But that's not the bone of contention, bẹ́ẹ̀ yìí máa sọ.
Bẹ́ẹ̀ni, nǹkan tó fẹ́ achieve gangan nìyẹn. Ẹ̀yin followers wa, ó fẹ́ dàárín gbogbo wa rú ni. Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. Òun ló máa, ó máa kúkú giver ni. Ẹ máa sọ lọ, sis.
Everybody ti rẹ̀ mọ ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀, everybody ló mọ everybody tó ń bá ṣe, mi ẹ̀dẹ̀ ń kọjá àyè mi. Èlé everybody mọ̀ pé ẹ mọ̀ mí pé lérè ni mí, máa ń ṣeré gan. This guy, ó máa ń rí mi lọ́dọ̀ ẹ̀ Papariano, bí a tó bá ti ń bú bàbá tí bá gòkè, tí bá lọ fèsì àwọn ènìyàn tá a fún wọn jẹ, tá a ń dá padà. Ó dẹ̀ sọ pé ó máa ń tag mi ní comment section gan. So téèyàn bá ti ń tag mi jù ní comment section, àgbà tí mo ti rí pé olórí burúkú ni.
Àwọn tó ń jà fún bàbá ló ń ṣe fún.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ sis mi.
Yes. So I I only respond to people that I know very well.
Olórí burúkú.
Ẹlòmíì máa sọ pé mi ò respond. Nítorí irú nǹkan báyìí náà ni mo ṣe wà careful. So later ó dẹ̀ ní ó lóun fẹ́ send kankan sí mi látòrí Instagram. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìpè kìíní ẹ̀ fọ́ ni òun dẹ̀ fẹ́ kí n rí i. Òun fẹ́ send ẹ̀ sí mi. Ọlọ́run rí mi, tó bá yẹ pé rọ́ọ̀mù pamọ́, Ọlọ́run fi yẹ̀ jẹ́ mi. Wọ́n á ní kí nìkan náà. Wọ́n á ní, à ẹ lè send ẹ̀ sí mi o because mi ò ní Instagram. Ó ní okay, WhatsApp. Ó ní okay, kò sí problem. Bí bọ́bọ́ ṣe ní nọ́mbà mi nìyẹn, bóyá send, ó dà kó ṣáà send nǹkan yẹn ṣá, yá ṣáà send fídíò yẹn. Fídíò yẹn, ìgbà tó máa send ẹ̀, mo kàn rẹ́rìn náà ni because for me kò really ní orí, kò ní túmọ̀.
Ó mọ̀ mọ̀ béèrè, ó mọ̀ mọ̀ lóun fẹ́ send nǹkan ìtorí ó fẹ́ gba nọ́mbà yín ni. Bẹ́ẹ̀.
Ó ti yé yín. From there mo grab instantly pé àbúyé fẹ́ fọgbọ́n gba nọ́mbà mi. Mo dẹ̀ ní okay. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ah, òun like mo yẹ fún Tọ́ládé jẹ, inú òun dùn, òun ṣe kiri kan wípé mo tún sọ pé ah, àti Tọ́ládé, ẹ má bínú, ẹ má bínú. Ilé ìgbà tó tí a mo tún bẹ̀rẹ̀ sí ní bu. Ó ṣàánú òun like me kiri kan wípé in fact you been trying this justice for Mohbad, how can I help you, kiri kan. Ó ṣáà sọ lórí phone, a ṣáà sọ̀rọ̀. Ó ní okay, please, I'll surprise you. I just want to be surprising you. Ah, mo ní ta leléyìí? Mo kọ́kọ́ wò pé ẹlẹ́nu wo leléyìí. Please, can I just have your account number at hand? Don't worry. Like days ìgbà tá a fi sọ̀rọ̀ after, ó ṣàbẹ̀rẹ̀ account number mi. Mo á múlẹ̀ fún ìgbà tó gbà dání. Thinking pé wo ṣáà kò ṣe lọ ẹlẹ́nu. Ọjọ́ àárọ̀ ọjọ́ kejì, very early, mo yẹ jí, mo rí 200,000. Ah ah, ta ni láti bò? Mo bá ṣe fídíò pé I'm sorry o, I got this money. Is this your name? Kìdí kọ pé ah, thank you, I didn't know, I thought you were joking. This is shocking to me because I wasn't expecting it. Ìgbà tó ṣe bẹ́ẹ̀ yẹn, mo ní ah, okay. Then later a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìgbà tó yẹ ó sọ̀rọ̀ máàní, ó ní ọ̀rẹ́ òun ni, ó yẹ kẹ́ ti mọ̀. Ó ní ọ̀rẹ́ òun.
Man wo, man wo, sis?
Bẹ́ẹ̀ sọ pé bàbá bébí or something.
Oh, okay, ẹlẹ́kẹ̀ puff puff àbí?
Yeah, ó ní ọ̀rẹ́ òun ni, wípé òun ti èmi ṣáà ní ẹ̀ẹ́dẹ̀ bá wọn sọ̀rọ̀ pé mo kíní kọ́ máa stay lára wọn kíní kan. I said all that. Bóun mo sọ yìí, kò sí nǹkan tó dẹ̀ bá ṣẹlẹ̀ pé ẹ mọ̀ ọ̀rọ̀, ó ti wá, ó ti jẹ́ kí n mọ̀ pé òun ni àbúrò bàbá Mohbad. Pé
Irọ́ tó kọ́kọ́ wọlé nìyẹn. Àbúrò bàbá Mohbad ló pera ẹ̀ fún many people, bẹ́ẹ̀ ni.
Mo ní, "Are you truly Baba Mohbad's brother?" Yes sir, yes sir, yes sir. Ah ah, okay. Nígbà yẹn mi ò dẹ̀ pay attention sí ohun àbúrò bàbá Mohbad. Wo, justice lèmi fẹ́ ń tèmi, that's all I want. Mi ìwojú ilẹ̀ wọ pé kí n bá máa wo àwọn èèyàn lẹ́sẹ̀ pé ṣé lè fake àbí original. Ó ṣàkọ́ ní time yẹn, ó wá send message pé òun ti send message lọ sínú palace to the king, bóyá sọ nìyẹn ọ̀sọ́. Mo ní ẹ̀ ẹ́, okay, that's good. Kíni kan ibẹ̀ yẹn mo kọ̀ pé ah, send message lọ, okay, ṣáàjì àmà wò. To cut the long story short, ọ̀bọ ìṣà ní òun ti wo picture mi countless times, òun ti lọ wo wall mi, igbó picture mi, òun ti wò wò wò. Mo ní ìgbé so ṣé mi wà ní boyfriend, pé ṣé ojú àwọn èèyàn tó wà ládùúgbò mi ti fọ́ ni? Mo ní mi ní, ah, òun like mi, okay, eh, really? Ah, ẹ jẹ́ a máa wo o.
Why they like me? Kí ni mo ṣe tó? Ah, òun like me, wà active. Tó bá bẹ̀rẹ̀ story ilé ayé ẹ̀ fún mi. Ó send gbogbo pictures ẹ̀. Ó send picture bàbá ẹ̀. Ó send passport ẹ̀.
Hey, ẹ jóná, ṣé passport ló passport of in travel àbí fọ́tò?
Nigerian passport.
Bọ̀bọ́ yẹn mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe.
Can I just what the fuck?
Passport ló lórí burúkú ń send sí gbogbo èèyàn. Ẹ bọ̀bọ́ yìí ṣe evil báyìí.
Ó ṣáà send gbogbo kinní yẹn mà. Ìgbà tó send ẹ̀, mo kàn ká sára, mo ní mo kàn wọ́n pé why tí bọ́bọ́ yìí send gbogbo kinní sí mi. Mi ò bí o, fúnra rẹ̀ ló send ẹ̀. Mo dẹ̀ ń wò ìgbà tí ẹ pé mi ò bí ẹ pé kò send kinní. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. A dẹ̀ ń béèrè ìfẹ́ wa lọ. Ẹ má dàbí lò, mo ṣeré bẹ̀rẹ̀ ni. Ní burúkú. A ṣáà bẹ̀rẹ̀ sí ní
Ṣe rí passport tó ń send sí everybody yẹn, ó fẹ́ fi gain trust ni. Okay, see, tí máa send passport séèyàn kan sìn, ẹni tó súnmọ́ mi tí mo trust máa send passport mi sí náà. Passport tí yàn fi ń travel, wọ́n lè fi ṣèkà fún yàn, wọ́n lè fi ṣe a lot of things. So ìyẹn ló kọ́kọ́ fi máa ń catch àti èèyàn. Kò dẹ̀ sẹ́ni tó máa rí yẹn tí ò ní sọ pé, "Ah, bọ̀bọ̀ yìí, máa dẹ̀ trust ẹ̀." Nǹkan àṣírí ni.
They will fall, they will do worse than we did. So ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ oríṣiríṣi. Ó máa ń bú widow, á bú dáadáa. Okay, justice la fẹ́ kíní kan. So ìgbà tó wáyá, mo wá notice pé bọ̀bọ̀ yìí, ah, kóbókóbó ẹ̀ pọ̀. Wàá máa sọ fún mi nípa bàbá. Wàá máa sọ fún mi nípa Mr. Muyiwa. Wàá máa sọ fún mi nípa Gurexi. Who does that? Tó dẹ̀ mọ̀ pé èmi o, ibi tí bá dúró sí mo dúró sí, kó fún mi 1 billion. Owó ẹ lọ ni o, ajé ń gbọ́. Ó ti ìdí ti jẹ́. Bàbá ni mo ìmọ̀ máa dúró tì. Mi ò kí ẹ̀kọ́ tẹ́nibọ̀dì bá sọ, I'm not bothered. Ìgbà tó yá ni bọ̀bọ́ yẹn wá sọ fún mi pé, ah, kí n máa imagine Mr. Muyiwa yẹn, ọmọ kékeré ni náà, mo jùlọ náà, mo jùlọ, mo jùlọ náà, mo jù. Mo ní kí ló tún fa ọ̀rọ̀ age nínú nǹkan tá à ń sọ yìí báyìí? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí Mr. Muyiwa máa bọ́ sọ̀rọ̀ anyhow, kó máa bèrè lọ́wọ́ òun pé kí ni interest òun, kí lòun fẹ́ nínú justice yìí, kí lòun ṣe, kí ni kan. Mo ní, ah, ẹ tó bá béèrè inú ẹ̀ dẹ̀ dá wọn náà kẹyẹ já. I told him. So ó wá notice pé tó bá ń gbé ọ̀rọ̀ bàbá wa, tó bá ń gbọ́rọ̀ Gurexi wa, mo máa ń jágbe wọn pé òkè tí Gurexi ó bá síbẹ̀ sẹ́yìn ní family kankan ti fẹ́ múlẹ̀ ṣe ní ọkọ tẹ máa múlẹ̀ fún bàbá pé kí bàbá máa bá ṣiṣẹ́ pọ̀, kó máa tẹ̀lé bàbá kiri, àbí mi ni mo fẹ́ máa tẹ̀lé bàbá kiri. Mo ní Gurexi is trying no matter what, he's still our man, because he's not perfect, but I stand by him. So he doesn't like the fact that I wasn't agreeing with him.
Ẹ wà against bàbá.
I get. So gbogbo kinní yẹn, ó mú súnra kì fún mi. Ó rí i pé eléyìí mi ò lè ra eléyìí o. So ó send 200 yẹn. Ìgbà tó yá, ó wá ní a máa máa ṣe nǹkan kan wípé ká máa sóúnjẹ bóyá every month fún Mohbad on the 16, on the 12, on the 12 àbí on the 11 tó kú yẹn, pé ká máa ṣóúnjẹ wọn á ní okay. So ó send 100,000 wí kí n fi sóúnjẹ. Ara àwọn owó tó sọ pé òun fún mi nìyẹn o, tó ń gbé káàkiri, tó yìí gbowó, ó gbé owó, ó gba 1 million, ó gba 10 million. Mo kàn ń mírí ni because ẹlòmíì àforí gbé pé. Ó send 100,000 yẹn lẹ́yìn 200 yẹn. 200 yẹn, owó tèmi nìyẹn tó fún èmi as girlfriend. So ó fún mi ní 100,000 yẹn, mo fi sóúnjẹ yẹn. Fídíò yẹn wà lọ́dọ̀ mi àti bókè máa send ní náà ní sọ fún mi ní send anything to anybody, because àwọn wo ni mo fẹ́ send the proof sí? Àwọn rífà fún mo fẹ́ proof, àwọn tó yẹ pé tó bá rí proof gan, wọ́n yìí mo bá pè ní w. Mo sóúnjẹ fún ọyàn 100 tó yẹ pé owó mi gan tún wà nínú oúnjẹ yẹn. Wàláì.
Ah, bọ̀bọ́ yìí olórí burúkú ni o. Ó tún ní kó so oúnjẹ. Ta ló máa wá doubt pé kò sí fún justice ganan? Ẹ ta ló máa ní kò sí fún justice? Ẹ wo gbogbo ọ̀nà tó ń gbà.
Sister BJ, ẹjọ́ ọjọ́ ti lọ ń
Àti Búkì, ojú oorun ló ti jí mi ò, màmá lọ màá o.
Ẹ gbọ́ mà.
Oh, God's protection, ẹ hold on o, ẹ hold on, ẹ hold on, ẹ má tí lọ. Sister Tóyìn yẹ máa sọ̀rọ̀ yín lọ.
So wọ́n ṣáà mo ṣe oúnjẹ yẹn. Gbà tí mo ṣe, mo fi fídíò ẹ̀ hàn bí wọ́n ń ṣe. Ẹ mọ̀, mo máa ń like láti fi nǹkan wọ̀nyẹn tí bá ń ṣe oúnjẹ fún yàn bẹ́yẹn. Tẹ́lómi bá pè mí pé kí n ṣe sàárà, kí n ṣe oúnjẹ fáwọn ká lọ pín.
Ok, ṣe bẹ́ẹ̀ tiẹ̀ máa ń ṣe oúnjẹ pàápàá yẹ̀yẹ́. Ok, so nǹkan tó ṣe fún yín lówó kẹ́ máa dáná nìyẹn. Ṣe rí ibi tó ti wọlé sí yín lára báyìí? Ṣe rí bó ṣe, ah, wèé lórí burúkú ni bọ̀bọ̀ yìí.
Exactly, Àǹtí Yẹmi, exactly. Wọ́n á send ẹ̀ sí i pé kó wò. Màá send àwọn videos ẹ̀ sí i, màá mọ̀ check mo yìí send ẹ̀ sí. Mo send ẹ̀ pé kó wò. Ó rí gbogbo ẹ̀, inú ẹ̀ dùn. Ó pè mí, àsọ̀rọ̀ pé, "Ah, good job, well done, well done, ó ṣé gan, I appreciate, I appreciate." Ìyẹn lọ. Ìgbà tó tún yá, mo bá ṣe, ó ní ká ṣe nǹkan kékeré fún àwọn ọmọ kékeré. Okay, yes, I now did snacks ní part yẹn. So gbogbo owó tó sọ pé òun fún mi yẹn, most of it mo fi sóúnjẹ. Then there was a time tó yẹ pé Mohbad, I think ó fẹ́ pé 6 or something again.
Ẹ bí yẹ bàbá bébì gan ló ní kó máa sanwó ìkọ́ lọ́ máa ṣe sàárà kí gbogbo ọba máa jà.
Tí bá lọ wo chat wa dáadáa, date yẹn wà bẹ́ẹ̀. Ta ṣe owó fún àwọn èèyàn lọ́dọ̀ mi. Táwọn èèyàn sọ pé ká fún àwọn èèyàn lówó. Òun náà máa fowó sí i. Nígbà kó send 50,000 àbí 100,000 or so. So àwọn owó tó ń kà pọ̀ nìyẹn pọ̀ ń fún mi. You can imagine. And I think that was the last money before kó tó wá parọ́ fún mi pé ìyá òun fẹ́ ṣe birthday recently. That was, I think, last 2 months or so, or 3 months, I can't remember. Because mi ò really bá sọ̀rọ̀ dáadáa mọ́. Ó wá pè mí, ó ní ìyá òun fẹ́ ṣe birthday. Pàtẹ́wọ́ tó bá pè mí, á pè mí lórí ọ̀rọ̀ àrífà. Ẹ ò lè lárífà. Ọ̀sẹ̀ di tú kinní kan sí i. Kí máa imagine ó lọ jẹ fún Prime Boy kó gba security, ó nà jẹ kinní kan. Èmi tún gbèjà àrífà. Mo fọlọ́ ọ̀bà ṣẹlẹ̀ rí. Màá tún jágbe mo pa ẹ́ fílẹ̀. Ẹni tó lọ sẹ́wọ̀n, ẹni tó ṣe kinní kan, ẹ jẹ́ ká kinní kan, ẹ káì. So ó wá dọjọ́ kan bí bọ̀bọ́ yìí ṣe pè mí nìyẹn. Wípé òun fẹ́ kí n ṣe. Meanwhile, mo ní àwọn èèyàn lórí fóònù tí mo bá sọ̀rọ̀ already. Mo yẹ record ẹ̀ because ó ti wá ń di nǹkan tó yẹ pé mo ti ń ṣá sí recording because mo ti notice pé ó dà pé wèrè èèyàn lélẹ́yìí. Àwọn èèyàn ṣáà wà lórí fóònù mi, mọ̀ bóyá àwọn èèyàn yẹn máa wà bí. Mo gbé sórí fóònù, but unfortunately mo tẹ recording náà lórí WhatsApp.
Mi ì sùn, àwọn kan ní ṣé mo ti sùn lọ ni. Mi ì sùn, mo wá mo ń mi fẹ́ interrupt ní kí gbogbo abá lè gbọ́.
Mo tẹ recording lórí WhatsApp yẹn because ẹ ní gbọ́ mi, but ẹ máa gbọ́ conversation òun pẹ̀lú ìyá ẹ̀. Ó ní òun fẹ́ kí n ṣe surprise package fún ìyá òun. Mo rí pé set up lélẹ̀, mo ní okay. Ó fẹ́ kí n ṣe surprise package. Ẹ̀ mummy mi ló pè mí, ó lè sọ pé kí n ṣe surprise package fáwọn. Bóyá máa ń sọ̀rọ̀ fast nìyẹn. Mo ṣáà ní okay. Mo ní I need different package. Ó wá ní, "Let me put her on the phone." Ah ah. Ibi tí mo ti wá wò pé mo fẹ́ gbé ẹni tí a fẹ́ ṣe surprise package fún, fẹ́ gbé sórí fóònù kó mọ̀ pé a fẹ́ ṣe surprise package fóònù. Ó ṣàgbé ìyá yẹn sórí fóònù. A bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo kí wọ ẹ̀ka lẹ́mọ̀ ẹ̀rọ máa yes ma, yes ma.
Ìyẹn mọ́ mi ẹ̀ àbí?
Ẹ mi ìmọ̀ bóyá ìyá ẹ̀ ní ẹ mọ̀ kó máa ń set èèyàn up káàkiri. Ó ṣàhàdì Nàìjíríà number yẹn.
Ok o, iṣẹ́ tèmi ni. Ah, ok, surprise package, a máa fún panara, a máa ṣe cake, a máa ṣe small chops. Ìyá yẹn ṣàkúrò lórí fóònù. Ó wá bi mí pé èló ni owó. Mo ní 160, 150, no, 150. Ẹ̀ẹ̀kan náà mo rí 160 nínú account mi nìyẹn. Everybody tó bá ń gbọ́ mi máa sọ pé mi ọ̀rọ̀ mi ò change láti ìgbà tí mo ti ń sọ.
Ok, ẹ ti sọ gbogbo ọ̀rọ̀ yìí náà rí?
I've said most of them, yes ma.
Ok, ní orí platform yín ṣó ti ó ti? Ok, mo ń gbọ́.
Àtọ̀dọ̀ àti kọ̀ǹfì náà, so ó ṣáà gbé màmá yẹn lọ. Mo ṣáà ní okay, 150 ní owó iṣẹ́ yẹn pé pẹ̀lú nílò onígangan. Èmi mọ̀ pé mi ò ní í ṣe ṣe get àwọn èèyàn tó wà lórí fóònù wọ́n gbọ́, àwọn yẹn kàn rẹ́rìn, wọ́n bára wọn sọ̀rọ̀ mute. Mo ṣáà ní 150. He now sent me 160,000. 160,000 yìí wà lára owó tó sọ pé òun fún mi o.
Olórí burúkú ni bàbá yìí.
Ọlọ́run, bó ṣe gbà, bó ṣe sanwó yẹn.
Madam DJ, Madam DJ.
Hmm?
Wọ́n ní ó wà lórí platform Papariano sí. Wọ́n ló sọ pé òun ò send, passport ọmọ success fún mi. Èmi kẹ̀dẹ̀ lélẹ́yìí, mo máa send passport
Àǹtí Búkì, ẹjọ́ máa ṣé mo lè ṣe tán mà?
Ẹ̀dùn àsọyìn ohun God's protection. Ẹ kó ẹ báwo lẹ ṣe máa parọ́? Ẹ kó gbogbo ẹ fún Sister Comfy kan gbé síta.
Mo máa kó fún kan Madam kan.
Bàbá yìí ń parọ́ ni, kò jẹ́ kẹ́ máa lísìn sọ̀rọ̀ ẹ̀ gan-an. Onírọ́ ni sẹ́ẹ̀. Ẹni tó ya fọ́tò ní party tó sọ pé Òdùmọ̀sù wá kí òun.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ìgbà tó sọ ti ọba fún mi yẹn, mi ò ráyè record ẹ̀ dáadáa. Tó èmi wá tí mo wá fẹ́ record ẹ̀ pẹ̀lú fóònù ọmọ ọ̀gá mi ní ò jẹ́ kí n tí ì jáwọ́. Òun lèmi àti àwọn Madam Comfy sì sọ ní week yìí. Nínú week dẹ̀ lélẹ̀ adẹ̀ sì tún sọ̀rọ̀ yẹn. Ó kọ́kọ́ fẹ́ yẹ pé kíní mo wá níṣẹ́ tún fẹ́ parọ́ fún mi ni pé wáì tẹ́ tún ṣe bí eléyìí tẹ́ tún parọ́. Ó wá ń rẹ́rìn-ín, ẹ ti understand. Èmi ọmọ yẹn dẹ̀ ti lọ school, ẹ mọ̀ pé bíbá wọn dẹ̀ máa ń mú fóònù dání lọ school bíbá. Èmi wá fi pé kọ́mọ yẹn dé kí n padà wá ní weekend yìí báyìí kí n wá bá sọ dáadáa. Ká lè ráyè ṣe. Òun ni mummy Jónkẹ́m tó wá bọ́ọ̀sì gbogbo ẹ̀. Èyí ní ìlàṣírí wèrè ò bá tú dànù lálẹ́ yìí. But ti passport ọmọ.
Ẹ wo nǹkan tó ní wèrè yìí sọ. Ẹ mọ nǹkan, ẹ jẹ́ kí n sọ kíní kan. Ẹjọ́ Anthony àti Gospel, ẹ wo nǹkan tó ní sọ́nsìn. Wọ́n ní ó ní kò sí business láàrin òun àti Gùrẹ́sì pẹ̀lú gbogbo evidence tari àti Tóyìn. God's protection, ẹ jọ, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ mọ́. Olórí burúkú ni bọ̀bọ́ yìí.
Ẹ jẹ́ ń parí kinní mi mà, ẹ jọ̀ọ́ mà.
Búkì, ṣé mo lè máa lọ?
Gbogbo àwọn owó tó kó fún mi nìyẹn, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So
Sister Bukky, ẹjọ́, ṣé mo lè máa lọ? Torí iṣẹ́ mi pọ̀ lọ́la.
Ẹ mọ̀ nǹkan tí máa sọ fún yín, ẹ má jà, ẹ jọ gbogbo yín, ẹ má bá Sister Tóyìn jà. Sister Tóyìn.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín mà mí, Ọlọ́run ò ní jẹ́.
Madam BJ, mi ì bá anybody jà o. I swear to my living God.
No.
Mi ì bá anybody jà o. Ẹ mọ̀ pé èmi kàn máa ń wọ host ni. Èmi ò mọ anything, èmi ò mọ ìjà tán anybody ń jà, èmi ò àá. Ẹjọ́ èrí tẹ́ rí mi, ṣé mo jọ èèyàn tó máa ń jà ni? Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣì ń gbàdúrà gan, àwọn bí Ọlọ́run pé kó gbà ká mọ̀ tó wá sọ pé ká tó wá gbéyàn sínú. No, èmi ò ń ṣe yẹn. Èmi kàn tiẹ̀ ń nǹkan tẹ̀mí ń sọ, mi ò tẹ́ rí tí anybody gan rò. Ti PS yẹn gangan lèmi rò. Torí èmi mọ̀ pé oníwótòwótò ni, ẹ ti understand.
Olórí burúkú ni. Nǹkan tó fẹ́ achieve gangan leléyìí, ó fẹ́ tú gbogbo wa ká ní. Ó kẹ́ wo gbogbo wọn tó lọ ń pa lórí platform èyí tó dàbí èdè pupa yẹn.
I can't stand this thing. I can't. Ṣé kí n máa lọ mà? I can't. Ẹ jọ̀ọ́ mà. I came to clear something for to you.
Ó yẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù. God's protection, ṣé God's protection, ṣé rí nǹkan tẹ bá ní, ẹ lọ bá mi fún àǹtí Comfy, ẹ máa lọ kẹ́ lọ sùn. Tí n bá tún dídì yín, máa pè yín. Sister tó yẹn dúró síbẹ̀, tẹ bá lọ ẹgbàá tí máa fi nà yín níbi tẹ wà yẹn. Mo ń gbọ́.
Mò ń lọ bẹ̀ báyìí, mo bá ti drop báyìí kí n tó lọ sùn lálẹ́.
Ẹ lọ takò ń bẹ̀.
5 báyìí mo fẹ́ lọ kó fún mi tí ẹ lè mi lè bá sọ̀rọ̀. Ok, mo ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá Rihanna. Kẹ wá gbọ́, ó máa dúró báyìí, èmi náà máa dúró báyìí. Ó wá máa sọ̀rọ̀ lójú mi. Ayé máa yẹn ta lálẹ́ díẹ̀ ló mà ó mà l'accident ní 2 months sí ìdá yìí. Accident mọ́tò ẹ̀tàn búṣà máa wà lọ́wọ́ mi. Mo ń bọ̀, mi ti dé.
Àǹtí Tóyìn yẹn máa sọ̀rọ̀ yín lọ.
So Bí mo yẹn sọ̀rọ̀ lọ́mọ, ó ṣáà send owó birthday yẹn, ó send 160. I was not like, kí ni yẹn send 160 fún instead of 120, 150 rather? Ó wá ní òun fún mi ní 10K yẹn kí n fi wọ mọ́tò ni. Ah, ah, mo wá sọ fún un, mo ní, "Ah, but you don't need me, that wasn't needed now." Ṣáà ní, "No, no, no, don't worry, don't worry, don't worry." Èmi wá fẹ́ ṣe é fún un wípé tó bá di ọjọ́ birthday ìyá ẹ̀ tó parọ́ yẹn gangan, that ọjọ́ yẹn gangan ni máa send owó ẹ̀ padà sí pé, ah, mo ti wípé mi ò wà available, wípé èmi náà máa ṣe wèrè yẹn fún padà. But fortunately, I think I sent the money back the next day or the third day or so, wípé, ah, mi ò wà available o, kó má bínú, because I know wípé bóyá ó máa ń set èèyàn up ni, because ó ti send record this guy, what's his name? Ṣé Bíntíláyé? Yes, boy set ẹ̀ up tó ní kóbìnrin kan bá sọ̀rọ̀ tí mo dẹ̀ sọ fún pé òkè, kí ni bọ̀bọ́ yìí ṣe fún yín gangan? Ó ní ẹ ó bú òun, ipò ó dẹ̀ máa deal pẹ̀lú ẹ̀, ipò ó dẹ̀ sọ pé òun fẹ́ ọmọ Success or something. Ó ṣáà sọ̀rọ̀ yẹn, ó ṣáà ní ẹ wò, ẹ wò, èmi ò ráyè ògbélé. Ìgbà tó wà tọmọ Success gan jà, ó fẹ́ kí n jáde fún ọmọ Success. You can imagine, òun ní òun á máa ní kéèmí jáde. Ṣé mi wà lára àwọn ẹ̀rọ tó máa jáde fún yàn ni tó bá pè? So I mean, I never fell for all his madness. Ipe, can you imagine, she's abusing me, come out for her, come out for kinní kan. Àwọn tó ń tẹnu bọlẹ̀ kiri, ìgbà tí mo jáde tí mo sọ̀rọ̀ ẹ̀, kí ló sọ? Irọ́ ni Tóyìn pa, Tóyìn gbawó lọ́wọ́ ẹ̀, Tóyìn ló toast ẹ̀, Tóyìn ló ṣe gbà gbogbo nǹkan tó ń sọ nìyẹn o. Irọ́ tó wá ń pa bíbí báyẹn, nǹkan gbogbo nǹkan tó ń sọ káàkiri nìyẹn gbà yẹn. I said a lot of nǹkan, gbogbo nǹkan tí mo sọ náà ní, most of the things I said it online. Wípé nísì ẹni tó lọ yìí, ó wà lára àwọn èèyàn tó ní irọ́ ni mò ń pasẹ́ ẹ̀. Irọ́ ni sẹ́ẹ̀ láyé, ó fún mi lówó, proof ó wà, ó fún ẹ lówó, ó gbowó, ó lè ní gbogbo yẹn, ó lè ìwọ ló toast ọ yìí sọ pé èmi mo toast yẹ.
Ó ń parọ́ ni, ó ń parọ́ ni, ó parọ́ fún gbogbo wọn ni.
Imagine.
Ó parọ́ ni.
I just look at people when they act like they are smart, they are not smart. Every most of the what our people want to face is lies. Because you can't say o ti mọ nǹkan ìgbà táwa jáde pé kìíní kò tún ìwà
Ẹ wo ọ̀nà ń deny bẹ́ẹ̀ yẹn sì pé òun ò bá God's protection sọ̀rọ̀.
You see what we are talking about now?
That's, excuse me, sis, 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 I've said it, I said it
Imagine him denying that now spoke with God's protection. What we are saying.
Ah, olóòbùkún ni bọ̀bọ́ yìí o.
before now.
Kí ló tó ń parọ́ báyìí? Kí ló tó ń parọ́ irọ́ ojúkorojú báyìí?
Who does that now? Only a gullible person will believe ipò tọ́jú owó kan sẹ́gbẹ̀ẹ́ kan. After hearing everything, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tí bọ̀bọ́ yìí ti mú máa bẹ́ tó yẹ kó ń fún lówó, ọmọ ń jáde fún mi ni, òun dẹ̀ ló máa ń rán wọn síta.
Mo mọ, ẹ sọ fún mi ń jọ yẹn, ẹ sọ fún mi ń jọ yẹn.
Pé recently tóun àtọ̀rẹ́ ẹ̀ kan sọ̀rọ̀, mo gba wọn ẹ̀ gidi sílẹ̀ tó ń sọ oríṣiríṣi, tó confirm bẹ́ẹ̀ pé òun ni ipe ẹ tó bá ti bó òun ipe àwọn yẹn, yes, I don't have it to do. If they come outside for them, they will come outside for them. Yes, tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nù voice yẹn. But I'm glad that most of àwọn èèyàn wọ́n ti ń rí.
Ah, olóṣì ni bọ̀bọ́ yìí máa ń.
Oh, Gurexi, I called him to warn him as well pé Gurexi, ẹyẹ bá bọ̀bọ̀ ìṣe mọ́. And
Abájọ, abájọ, ẹ máa gbọ́, ó ní kó kọ lẹ́tà, ó ní kó petition a fi òkú gba inverter. The second day lẹ́yìn, ẹ máa gbọ́ gbogbo yín o, lẹ́yìn tó ti sọ pé kó petition àfòkú gba inverter, the second day ó lọ àṣọ tí lọ bá fòkú gba inverter, kó update pé òun ò bú bàbá o. Ṣé wọ́n ti jọ́ yẹn tó lọ disclaim pé bàbá kọ́ lòun bá wí o? Ah, bọ̀bọ́ yìí olórí burúkú ni o.
All right.
Ah.
Like I said, ó post mi, ẹni tó bá wù kó gbàgbé wàhálà ilé ayé wọn nìyẹn.
Ọlọ́run máa yọ wá o.
I don't care. I've only sent my proofs to where Tó wà needed to send it to. I've sent it there. Àwọn tó need it, I've sent everything there. And like I said, I'm still waiting for his petition. Ẹ mọ̀ pé ó máa ń send petition sáwọn èèyàn kó tó wá di pé ó wá pè mí. Mo sọ fún yín pé ó pè mí náà, ipò pè mí lórí
Ẹ sọ àní petition yẹn ṣàlẹ̀ mi fi sáré pè yín pé tó bá ti pè yín petition o, kẹjẹ́ kí n mọ̀ pé a máa gba lọ́ọ̀yà tó bá kàńtà ẹ̀.
Ó pè yeah, ó pè mí, ó dẹ̀ pretend be dispatch rider. Kí ló ń sáré kìtìkìtì?
Ṣé ń gbọ́?
Ó mọ nọ́mbà mi náà, ó ní kó send ẹ̀ sí WhatsApp mi náà. Why is he running around? Kí ló tó ṣe? Ṣe bí WhatsApp èèyàn kan ló send, ṣe bí kọ́fí ní WhatsApp ló send it. Why can't you send it to my WhatsApp that you know?